Adájọ́ pàṣẹ kí wọ́n kó àwọn awakọ̀ tó fìbínú gbé òkú èèyàn wọn lọ́sibítù sọ́gbà ẹ̀wọ̀n. Àwọn afurasí mẹ́fà kan ni wọ́n ti ń jẹ́jọ́ lọ́wọ́ nílé-ẹjọ́ májísíréètì kan tó wà nílùú Adó-Èkìtì lórí ẹ̀sùn ṣíṣe àkọlù sáwọn dókítà lásìkò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn lọ́sibítù ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn fásitì ìpínlẹ̀ Èkìtì tó wà l'Adó-Èkìtì. Àwọn olùjẹ́jọ́ ọ̀hún, Babalọ́lá Tèmítọ́pẹ́, ẹni 30 ọdún, Eégúnjọbí Babátúndé, ẹni 50 ọdún, Adébáyọ̀ Òjó, ẹni ọdún 54, Akíntọ́lá Adébáyọ̀, ẹni ọdún 53, Festus Wẹ́lẹ́, ẹni ọdún 48, àti Michael Ogunlẹ́yẹ tó jẹ́ ẹni ọdún 55 ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n fi ìbínú yabo iléèwòsàn ìjọba tó wà l'Adó-Èkìtì lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kínní ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti ṣe ọ̀pọ̀ èèyàn léṣe tí wọ́n sì tún ba àwọn dúkìá ìjọba kan jẹ́ nítorí aláìsàn kan tó kú sọ́sibítù náà. Ọlọ́pàá agbèfọ́ba Johnson Okunade nínú àlàyé rẹ̀ ní àwọn olùjẹ́jọ́ ọ̀hún ti ṣẹ̀ sí abala kẹta nínú ìwé òfin Nàìjíríà ti ọdún 2024 pẹ̀lú abala 364 364 àti 195 185 nínú ìwé òfin ti ìpínlẹ̀ Èkìtì ti ọdún 2021. Agbèfọ́ba ọ̀hún ní òun fẹ́ kílé-ẹjọ́ sì buwọ́ lù ú kí àwọn afurasí ọ̀daràn náà ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n títí dìgbà tí wọn yóò fi rí ìmọ̀ràn gbà láti ọ́fíìsì àjọ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn. Nígbà tó ń gbé ìpinnu rẹ̀ kalẹ̀, onídàájọ́ A.O. Adéọ̀sùn gba ẹ̀bẹ̀ agbèfọ́ba wọlé pẹ̀lú bó ṣe ní káwọn olùjẹ́jọ́ mẹ́fẹ̀ẹ̀fà sì lọ́ọ́ máa gbatẹ́gùn nínú ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Adó-Èkìtì náà títí di ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.